Sorry, sorry.
Me know say the thing no fit work. You take money, joor.
See, I fit put my life sef. Kò lè work.
Me, I fit put all my girlfriend. I go put all my girlfriend. E no fit work.
All your girlfriends.
Eh, now.
But wait, guy. I know say you don lose already.
Gbàgbé.
Má jẹ́ kówó mi miss o.
Kò lè miss, ìwọ má ga rẹ̀. A máa ṣayé lálẹ́. Ó sure, ó certain.
Ó wà ń bẹ̀.
Take my word.
Baby, you be that same
Mama put, ó ti rógo.
You be that same girl wey dey burst my brain.
Ọmọ Mr. Say jobless work one.
Hello, babe, man.
Kílódé?
What's up, man?
Ọmọ ó ti fine.
How you doing, man?
Hey, sexy, sexy.
Hey. Oh, you look so good.
Oh, wonderful. That's great.
I kind of like you.
Oh my God.
Yeah. How are you?
I'm fine. You too?
Bad. Are those your friends?
Yeah, they're my friend, but No problem.
Can I say hi to them? Oh, hello, guys.
Hello.
Hi. Oh, you look good. I kind of like, oh, wow, your complexion is.
Oh, I love you too.
She said I look good.
No, you said my complexion is okay. I love you. Mwah.
Wow, bad.
Yes.
Bad.
Yeah, baddest.
Yeah. Crazy guy. I'm cool, bad boy, man.
Bad boy, man.
Yeah. That's my babe, man.
Okay, guys, take care of I love you.
Yeah, yeah, no, No time. I love you, man. Yeah.
Okay, I'm going with my darling.
Your what?
My love.
Your what? Give me that.
I'm going. Owó mi dà. Owó àbọ̀ ó ń ṣe èrè mi ni ó sọ òyìnbó sí. Fún mi lọ́wọ́ mi jọ.
Who does that?
Ah, ó jọ máa gbé gbájú fún ẹ o. Fún mi lọ́wọ́ mi àbó ṣe bí àmì ògbọ́n gbà tẹ́ ẹ̀ fi mi gbà bẹ́tì wọ̀. Wọ́n ló ń fi èmi gbà bẹ́tì. Kọ́wọ́ jáde kó fún mi ní iṣẹ́ mi àbó ṣe èrè.
Ẹ ní sùúrù.
Ẹ kọ́wọ́ máa pariwo lé ẹ lórí àbó ṣe èrè. Bí a mú wa. Kọ́wọ́ bọ́ta.
Idiot. Yeah, babe, man, you know, okay.
Má sọ òyìnbó sí mi o, máa fọ́ ojú ẹ o.
Ní sùúrù náà, mú 500 jáde fún one five.
So èló ló jẹ́? Kọ́wọ́ lẹ̀ fún mi, ọ̀dẹ̀. Láyéláyé ẹ má máa try nonsense ẹ pẹ̀lú mi mọ́ ya sí sí wọn. I'll see you later. See you later.
Okay. Ah. I told you guys, man. I told you. I told you guys, man.
Ṣé wọ́n jẹ owó yẹn ló jẹ owó wa ni?
Wetin happen? Calm down.
Wo aláyé àmọ̀ wo ti jẹ owó wa ẹ̀. Ṣé mo tó ṣe kókó láì bá máa put lálẹ́ yìí, wàá gbé wa lọ jẹun.
You see wetin happen? Bad, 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 listen, bad. As everything don be now, we don know say fine. Ah, but which day this guy come be tap guy like you? This guy no get mind before now.
Wait.
Okay, whichever way, know say for 1 week, 1 week, you go feed us for house.
Na Holy Ghost go feed you now. No problem, man.
Bado, Bado, wo.
This guy no dey
Wait now, òyìnbó ẹ pọ̀. Ọ̀ndọ́ bá ti dé, ìgbéraga máa ń wọ ayé yàn. Torí ó ti jẹ owó sógbó ẹ̀ ń gbéraga. Má worry now, God dey.
But wait, this guy no dey good mood. How far, my guy?
Bóyá kó máa smile ni.
Kí ló ṣe ẹ́?
But this guy dey cry ni o.
You dey cry? Wetin happen?
Wetin happen now?